Gbọ́dọ̀ di mẹ́rin. My brother, my sister, ẹ máa ń gbọ́ o, àlóyàgà tó gbádùn abẹ́fẹ́ o. Òde o. Ó má ti wọ̀lú wá. Olóye alábẹ́fẹ́ mi mà dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀, àlóyàgà tó gbádùn abẹ́fẹ́ o.
Akọ alákòólà kó lẹ́ẹ̀kan tààrẹ ní àìmọye ìgbà ni. Mo tó kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Àánú Olódùmarè òkúkú ní fi wálẹ̀. Ẹ ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ, ń ò ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Wàhálà àti ìdààmú kọ́mọ ẹgbẹ́ mi ò gbẹ́wò wá, kí tòwó tọmọ wọlé wá bá wa, kó bá wa gbé, kó bá wa jòkó. A ò ní gbèsè, a ò ní gbẹ́gbẹ̀, àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Bí lóògùn tó di òrójú kó síbi táti rọmọ tálákà tí ó ròde ẹmu. Ọ̀rọ̀ nípa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà nínú àwọn tí orílẹ̀-èdè Amẹ́ríkà fẹ́ dá padà sínú ìlú wọn ni mò ń bá bọ̀. Mo sapá kan ní mo sapá kejì. Mo wá ṣèlérí pé n ó gúnlẹ̀ rẹ̀ lápá kẹta, for now at least. Kò wù mí bẹ́ẹ̀ pé ká máa fa ọ̀rọ̀ gùn. Àwọn ọ̀rọ̀ kan máa ń jẹ mọ́ ká sọ lásọ tó sọ, ká sọ lásọ kó lè bá yé ni, kó lè bá wúlò, kó lè bá ṣiṣẹ́ èèyàn lálẹ́. Ṣé gbàgbé n tó gbé kálukú wa dórí ìtàkùn ayélujára ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ká má wulẹ̀ yà síbi n tó gbé kálukú wa bí kì í sọ̀rọ̀ tá a fẹ́ sọ ń parẹ̀ gangan. Nàìjíríà o, Nàìjíríà o, ṣe bí ilẹ̀ tó san fún wàrà tó yín ló ń jẹ́, mo bá ti jẹ́ báwọn oyin rẹ̀ dà o, wàrà rẹ̀ ń kọ òòta ló fún gbẹ́. Nàìjíríà, Nàìjíríà, ṣe bí ilẹ̀ tó san fún wàrà tó yín ló ń jẹ́, mo bá ti jẹ́ báwọn, mo bá ti jẹ́ báwọn oyin rẹ̀ dà o, wàrà rẹ̀ ń kọ òòta ló fún gbẹ́. Nàìjíríà, Nàìjíríà, orílẹ̀-èdè wa, ìlú Nàìjíríà o, ògo rẹ̀ àdá, ẹwà rẹ̀ àdá o, níwájú ènìyàn gbogbo, ìlú Nàìjíríà o. Kémi ká ti sọ ònílé ọlá, wọn mọ ẹlẹ́ran ìrẹ́rẹ́ jẹ́, wọn mọ aláṣọ ìwà kìsà, ẹ̀wọ̀n ọmọ ọba òlókun ẹrú lórílẹ̀‐èdè Nàìjíríà o. Kò sówó lóde, nǹkan wọn, tọmọdé tàgbà ń pariwo, bẹ́ẹ̀ làwọn olórí wa wọ́n ń pariwo ìgbà ọ̀tún ní change, wọ́n ń pariwo ìgbà ọ̀tún ní ògo rẹ̀ àdá, ẹwà rẹ̀ àdá o, níwájú ènìyàn gbogbo, ìlú Nàìjíríà o. Ọmọ bá ń ṣiṣẹ́ bí ẹrú, ọ̀pọ̀ ọmọ Nàìjíríà tí ń bẹ nílé àjèjì, ẹjá béèrè lọ́wọ́ ara wa, irú iṣẹ́ wo wọ́n ń ṣe ń bẹ̀? Lọ́ọ̀yà wọ́n ń ṣe ni àbí àkántàǹtì? Kí ni wọ́n ń ṣe? Àwọn kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ gidi, òṣìṣẹ́ tí kì í ṣiṣẹ́ gidi o. Àwọn kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ ìdọ̀tí, àwọn tó pọ̀ jù ń bẹ̀ ló ń ṣiṣẹ́ ìdọ̀tí. Ṣùgbọ́n wọ́n nígbàgbọ́ wípé owó ìgbẹ́ kì í rùn. Ká gbé gbọ̀nsẹ̀, ká gbé tọ̀, ká gbé bì, ẹ̀dì ẹlẹ́ni, ẹni tí ò tó wọn. Ẹlòmíà ní ìyá kan ni mò ń tọ́jú, bàbá kan ni mò ń tọ́jú. Kò mọ lọ́kùnrin nìkan o. Cleaning assistant, babysitter àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bọ́n ṣe ń ṣe lókè òkun nìyẹn. Wọ́n wá tẹ̀lé owó yẹn jọ, wọ́n wá gbìyànjú láti fi ṣe nǹkan rélé ẹ̀ tó gbà á, ẹ̀ nà nàkúnà. Wọ́n á ní kẹ́ ẹ bá wọn kọ́lé, ẹ máa náwó ilé wọn sórí ilé tí ẹ wàá máa ní lọ́kàn wípé máa sunú ilé ọ̀hún pẹ̀lú ìdẹ̀rùn, ọrùn yóò sì ní kán bẹ́ẹ̀.
So now, àwa gbọ́ ọ̀rọ̀ deportation, àwa ń àwọn ọmọ Nàìjíríà àtàwọn ìlú tó kù wá ń sá kíjokíjo káàkiri. Àti gbọ́ ó ti lọ láti ẹ̀sẹ̀, kí ló mú bọ̀? Àwọn tí wọ́n máa ń deport, wọn kì í sábà fún wọn láǹfààní láti kólé kọ́nà, kó ẹrù, gbowó ń báńkì. Táwọn ọlọ́pàá bá ti mú èèyàn, kò sí ẹjọ́ sá, mo fẹ́ gbowó ń báǹkì, owó gbogbo owó tí mo ṣiṣẹ́ fún ilé ayé báǹkì lọ́wọ́, ibì kan mo tọ́jú ẹ̀ sí, mo fẹ́ lọ kó inú ilẹ̀, mo rí mọ́, mo fẹ́ lọ wú, kò sáǹfààní ẹ̀. Nǹkan bá ti bá lára rẹ̀ náà máa deport ẹ mọ́. So gbogbo àwọn yẹn ni ó ń dá èmi láyà, tí ń karú mi láyà. Lóòótọ́, ọmọ Nàìjíríà nìkan kọ́ wọ́n fẹ́ deport, but still I feel for them. Ìdí ni pé breadwinner ọ̀pọ̀lọpọ̀ family lẹ́nìkan tán bá deport lamẹ́ríkà o, kì í ṣe breadwinner family tí ẹnìkan o. Majority nínú wọn tí wọ́n wà l'abroad tán believe pọ̀ mọ́ àwọn wà lamẹ́ríkà, wọ́n nígbàgbọ́ pé Ọlọ́run ti dá wọn láre níwọ̀nba. Wọ́n máa rántí ọmọ ẹ̀gbọ́n tí bí ń pa ńlé tàbí tí ń lọ school, ọmọ àbúrò tí ò ríṣẹ́ ṣe ńlé tàbí tí ń lọ iléèwé tàbí tí ò rún jẹjẹ, ìyá, ìyá ọ̀rẹ́, ìyá bàbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ẹ̀kọ́ tó máa gba ọmọ tọ́ láti ta wọ́n á ẹjọ́ bá mi wà àdúgbò yín, àwọn ọmọ bíi tí wọ́n táwọn parents wọn ò rówó sanwó iléèwé wọn, gbogbo ọmọ ló gbọ́dọ̀ kàwé, so màá sponsor márùn-ún nù wọn, màá sponsor 10 nù wọn. Majority wọn tó wà l'Amẹ́ríkà ni wọ́n ń ṣerú nǹkan báyìí. Wọ́n wá ní ká má sọ̀rọ̀ ń pẹ́, wọ́n wá ní ṣe bí sámẹ́sẹ̀ Nàìjíríà nìkan ni wọ́n fẹ́ deport ni, táwọn orílẹ̀-èdè tó kù ọ̀kàn mi, tọmọ Nàìjíríà, especially the Yorùbás, àwọn tó lọ fomi àánú sí lójú, irrespective ọ̀nà tán gbà wọlé sí Amẹ́ríkà, they behave themselves. Wọ́n sọ ọmọlúàbí, wọ́n jẹ́wọ́ ọmọlúàbí, wọ́n kọjá àyè wọn, àtijọ́ àti mu wọn wà lọ. Alright, ẹ jẹ́ àgbà wípé lọ́nà ẹbẹ̀ ìfẹ́ Ọlọ́run yóò ṣẹ. Àwa tí mo wá ń bá lẹ́jọ́ púpọ̀ jù ńlá wa tá a wà nírúpò báyìí, ṣùgbọ́n tá a ti wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà 20 years, 15 years, more than. Ń bò gangan là ń fọkàn sí pa afẹ́ wálé. Bá a bá wálé, kí ni a lérò pa afẹ́ wá ṣe ń lé? Kí gangan ni tá à ń gbó ti l'Amẹ́ríkà? Kí la ti ṣe é lé tá a fẹ́ wá dé bá? Kí ni tá a jókòó tì l'Amẹ́ríkà? Mo gbọ́ pé majority ti retire gan l'Amẹ́ríkà, majority ò ṣiṣẹ́ mọ́, ṣùgbọ́n wọ́n ń dúró de àwọn owó kan tí wọ́n máa ń fún wọn ni wọ́n rọ̀gbọ̀kú lé. Yes, ẹ̀ńbàṣẹ́ ń di pẹpẹ ní jẹ́ ń di pẹpẹ, ẹ̀mí tó ṣẹ́gun sí ìtò ní jọbẹ̀ rẹ̀. But notwithstanding, Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n nílé làbọ̀ sinmi oko. Lóòótọ́ ni, ṣùgbọ́n ilé tó wá jábọ̀ sinmi oko ṣe bí náà ní Nàìjíríà yìí tá a ti ń gbọ́ Boko Haram lọ́tún, Boko Haram lọ́sì. Wọ́n wọ báràkì sọ́jà, wọ́n tún ti pa sọ́jà o. Wọ́n ń gbé sọ́jà lọ lójú ogun, wọ́n ń pa wọ́n dànù. Níwọ́n tó sọ́jà gan-an ló máa wà nínú ìpayín keke. Every blessed day náà ń jìyàn gbé. Ṣé lé tán fẹ́ fi ṣàbọ̀ sinmi oko nu ní tí ò jẹ́ majority wọn lè wálé rè? Kì í ṣe pé wọn ò fẹ́ wálé, ilé ń bẹ lọ́kàn wọn. Ìlú òdùn, òde òrójú, gbogbo nǹkan le kankan kan bí ojú ẹja, ó le kokoko bí ewé akíká. So àwọn nǹkan wọ̀nyí ní ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tó wà l'abroad kí wọ́n lè wálé bọ́tọ́ kan wọ́n wà nílé. Nọ́mbà wà nílé, iṣẹ́ ìwò ni wọ́n máa ṣe? Majority wọn ti ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ti ń bẹ l'abroad, wọ́n ti gbìyànjú láì mọye ìgbà láti invest sílé. Bọ́n ṣe ń tẹ̀lé owó yẹjọ, wọ́n fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, wọ́n fẹ́ de nǹkan mọ́lẹ̀ lé. Majority wọ́n fẹ́ ní impact nínú ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Wọ́n wá rò pé káwọn máa fún ọ lówó oúnjẹ kò ní pẹ́, káwọn dálé iṣẹ́ lẹ̀ kán máa ṣiṣẹ́ ń bẹ̀, kán lè bá a máa rọ́wọ́ múnu ẹnu. Àmọ̀ ọjà nítorí ọjà ọjọ́ mọ̀ pé who is that aláriwo. Àwọn tó ń torí wọ́n ṣe wàhálà yìí náà ní ó tún wá jẹgbá wọn run, ló tún sọ wọ́n sí back square one.
Ní majority kúkú wá fi sí ìṣòwò wọn sọ́wọ́ pé ẹ wo, ẹ fi Nàìjíríà lẹ̀ pẹ̀lú Nàìjíríà, gbọ́dọ̀ bá pé yóò dá, yóò dá. So eléyìí àwò gédéǹgbé. Ọ̀pọ̀lọpọ̀ youth lónìí ń tó wà lọ́kàn majority ni pé wọ́n fẹ́ jápa, wọ́n fẹ́ travel out, wọ́n fẹ́ wá greener pasture lọ. Meanwhile, orílẹ̀-èdè Nàìjíríà tá a dẹ̀ fẹ́ fílẹ̀ yìí, orílẹ̀-èdè Nàìjíríà dẹ̀ better Amẹ́ríkà o. So ìbínú pé mo sọ language yẹn, Ọlọ́run ọba mi ń gbọ́, Nàìjíríà better Amẹ́ríkà, Nàìjíríà dáa ju Amẹ́ríkà lọ. N tó fi rò pé Amẹ́ríkà better òní iná tí wọ́n rí lò lóòrèkóòrè, ní títì tó yọ̀ kòlòlò, ní nǹkan tí wọ́n lò lóòrèkóòrè tí wọ́n rí lò dáadáa conveniently. Bí gbogbo agboolé bá wá ní títì tó dáa, tá a tún lè wé wa ṣe, tá a tún lè wòsàn wa ṣe, tá a pèsè iṣẹ́ tó dáa, tí iná stable, iṣẹ́ tí iná bá ti stable, iṣẹ́ tó dáa máa wà. Ọlọ́run bá mi ń gbọ́, a better ju Amẹ́ríkà lọ. Sọ pé mi Àkàndá sọ bẹ́ẹ̀ pé Nàìjíríà dáa ju orílẹ̀-èdè kórílẹ̀-èdè lọ lágbàáyé. Ṣùgbọ́n gbà tọ́lọ̀ wọn bá kẹ́ wa pẹ̀lú ilẹ̀ tó lọ́ràá, orí tí mo fi wọlé nù ṣe bí ilẹ̀ tó ń san fún wàrà tó yẹn ló ń jẹ́. Bó bá wàá jẹ́ báwọn, bó bá ti jẹ́ báwọn, oyin rẹ̀ dà o, wàrà rẹ̀ ó kọ òòta ló fún, because wàrà orílẹ̀-èdè yìí ti gbẹ, wàrà tẹ ní ìsàn ti gbẹ, kò sóyin ń bẹ̀ mọ́. Kíkan àti korò lókù tá à ń rí ìbọnu, tìdùnnú tìdùnnú la fi ń jẹ́. Láti gba kádàrá, ìyá mọ́ wa lára, òṣì àtìsẹ́ bá wa lára mu, ààrí complain ló fi jẹ́ pé tólóṣèlú bá dé tó fìyà jẹ wá, tó wá tó padà wá ní 3 years after tó ti fìyà jẹ wá, á tó sáré tẹ̀lé wọn, because wọ́n sọ ọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀, wọ́n mọ̀ pé ọ̀bọ̀ wá láìkẹ́ ọ̀gẹ̀dẹ̀ tọ́rọ́kọ́bọ̀ tó bá ti fi sí alápò àkàrà ọ̀pá mẹ́ta, first káàpù 2,000 àti yó àti gbàgbé ìyàtà jẹ fọ́dún 3, a tún ti sátẹ̀lé wọn lẹ́yìn, àwa aláǹlá tó mọ̀ pariwo kán dìbò fún wọn. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ilé ọ̀jẹ́ kó léde yìí ó dàbí pé ọ̀dà owó ń bẹ ní Nàìjíríà. Nàìjíríà lówó lọ́wọ́ gan, owó wà nílẹ̀ yìí tó lè gbọ́ bùkátà ilé ayé wa conveniently, tó lè mú gbé ayé ìdẹ̀rùn bá wa. Ṣùgbọ́n lọ́run tó fún wa nílẹ̀ ọlọ́ràá, ó wá fún wa láwọn olórí burúkú adarí, àwọn wèrè aṣíwájú, àwọn ẹranko ẹhànnà olóṣèlú, àwọn ọ̀bọ lágídò leaders. Wọ́n pera wọn leaders, ṣùgbọ́n tá a mọ̀ pé dealers ni wọ́n, because of wá ṣe business ni. I was telling somebody wọ́n pé ǹjẹ́ wọ́n rò wípé náà Nàìjíríà máa dáa? Anybody tó bá ní lọ́kàn pé náà máa dáa ní Nàìjíríà, ẹ sọ fún pé inú oorun lọ́wọ́ àwọn ńlá lọ́wọ́ ni, iná orílẹ̀-èdè yìí ò lè dáa. Tí iná Nàìjíríà bá fẹ́ dáa, ẹ jẹ́ kí president kan ban importation of generator. Ìgbà yẹn ni hope wà pé iná Nàìjíríà máa dáa. Then ẹ jẹ́ kí Nàìjíríà ó ní another source of income, ká má depend lórí epo nìkan mọ́. Iná Nàìjíríà máa dáa, because the only source of income for this country tó wà feasible ni crude oil. Tá a bá refine ẹ̀, tá la fẹ́ tà fún? Ọ̀pọ̀lọpọ̀ country ti ń repo lọ́wọ́ wa náà ti ń lo mọ́tò tó ń charge yìí, náà ti ń lo electric cars, náà ti ń lo gas cars, náà ti ń lo solar cars, solar light. Wọ́n generate iná pẹ̀lú waste, pẹ̀lú different things. Majority wọn ò lo petrol mọ́, iná wọn stable, wọn tán generator. Mọ́tò tán lè epo fún wọn ti bẹ̀rẹ̀ sí ní oríṣiríṣi nǹkan míì tí mọ́tò lè máa lò tí òfin ní lo epo mọ́, because wọ́n ti plan ahead in case tepo bá gbẹ, àwárí wọn tepo fún mọ́. Gbogbo epo tá a wá ń ṣe Nàìjíríà gan la ti ń tà á sí jù. Ńlá fi ń pé tí Dangote bá ti ń fọpo, ayé wa ti dà. Epo wa wọ́n, ìbò tá à ń rà below ₦200 kí Tinubu tó dé, àwa ń rà ní ₦1,000 plus nísìnyí. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé wọn ò rí bí tà á sí mọ́. Àwa nìkan náà la ń ra nǹkan wa, ọ̀dọ̀ wa náà ti ń generate owó, àwa náà la ń pawó padà sápò ìjọba. Ìjọba ti mọ̀ pé táwọn bá béèrè tax lọ́wọ́ yẹn ní san.
So wọ́n wá wọ́nà míì láti régi owó padà sápò bí ẹ fẹ́ sanwó àbí àgbà lọ́wọ́ yẹn mọ́ wọ́rí. Ìbọn ti ń gbé mi bọ̀ ní tariff telecommunication nísìn. Lórí telecommunication, 50% tariff wọ́n ti ń gbé bọ̀. Ìyẹn túmọ̀ sí pé ẹ̀yin tẹ́ ń fi ₦10 call tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ní yín dùn, 1 minute ₦10, wow, yóò di ₦20 padà. Eléyìí tó jẹ́ ₦20 yóò di ₦40 padà. Wọ́n máa increase tariff data àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn ibi tí gọ́ọ̀mẹ̀ntì fọkàn sí pé àwọn ò ti régè wa nù, kò dẹ̀ sọ́gbọ́n tá a fẹ́ dá sí. Now, gbogbo àwọn nǹkan wọ̀nyí ìlú affect orílẹ̀-èdè Nàìjíríà tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ń wá greener pasture lọ sílẹ̀ ibòmíì. But like I said, no country can be like home. Àjòlé dùndùndùn kó dídí ọ̀rẹ́ ọmọ rẹ̀ wò ó, ṣùgbọ́n létà fẹ́ lọ yìí náà ní ń bà wá lẹ́rù. So dídá padà Amẹ́ríkà tí wọ́n ń dáwọ̀ èèyàn padà sínú ìlú wọn, mo béèrè wípé kí ni positive and negative effect of it? Bí yóò ṣe affect Amẹ́ríkà ni yóò affect àwọn èèyàn tí wọ́n ń dá padà. Àbẹ́yìn ti fọkàn sí pé kò ní affect Amẹ́ríkà rárá? Láéláé, ó máa affect wọn gan, yóò sì affect wọn gidi gan. Ìdí ni pé ọmọ Amẹ́ríkà wo ni ó wà padà sóko báyìí tí ó ṣiṣẹ́ ìdọ̀tí táwọn ìlú míì ṣe lọ́dọ̀ wọn tán fi ń gbowó? Well, àwọn Americans tó ti yọ̀lẹ, bóyá àwọn náà bẹ̀rẹ̀ sí ní jígìrì sí ojúṣe wọn, bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, because ihò tí àwọn tí wọ́n ń lé padà yìí tí wọ́n máa filẹ̀, excuse me, àti ihò tí àwọn tí wọn ò tí ì lé padà ṣùgbọ́n tí bẹ̀rù bójú ò ní jẹ́ kán lè lọ bí iṣẹ́ tí wọ́n náà máa filẹ̀ pé kán má bàa arrest àwọn, kán bá dáhùn padà lé, tí wọ́n máa filẹ̀, ta ni yóò di? Ìgbà wo ni wọ́n di? So yóò affect orílẹ̀-èdè Amẹ́ríkà lóòótọ́. Àwọn kan wo economic aspect of it, ìgbà at least àwọn èèyàn ṣáà ń contribute sínú economy America. America ò rí yẹn o, kò lè affect America economy o. Ọ̀nà wo ni yóò bá affect wa? Mo ti sọ díẹ̀ ńbẹ̀, because àwọn tí ń bọ̀ yìí, kí ni wọ́n máa ṣe ń lé? Àti sọ púpọ̀ ọ̀rọ̀ ń pa eléyìí o. So positive effect tó máa ní fún Nigerians, tó máa ní fún Nàìjíríà, ò ní pé pípadà wálé àwọn èèyàn wọ̀nyí yóò jẹ́ ká pọ̀ sí, yóò jẹ́ kó gbó tìjọba, kíjọba mọ̀ páwọn ò ṣe ojúṣe àwọn dáadáa. Majority wọn tó bá dé, wọ́n á ní tó fẹ́ contribute sí economy. Bóyá gbogbo wa ò lè mẹ́nu lele sáwọn tó ń ṣe olórí wa kí wọ́n ṣe the rightful things, because n ti ń bẹ́lẹ̀ yìí tó pé orílẹ̀-èdè Nàìjíríà lówó lọ́wọ́, àwọn olórí burúkú kọ̀ọ̀kan ni wọ́n há mọ́wọ́. Ó ní iye tí ń bẹ lọ́wọ́ Emefiele, ó ní iye tí ń bẹ lọ́wọ́ kinní kan, ó ní iye tí ń bẹ lọ́wọ́, kí lorúkọ ìyàwó yín, ìyàwó yín, former minister Madueke, ó ní iye tí ń bẹ lọ́wọ́ nìkan, ó ní iye tí ń bẹ lọ́wọ́ olóṣèlú kọ̀ọ̀kan, ó ní iye tí ń bẹ lọ́wọ́ governors kọ̀ọ̀kan, governor kọ̀ọ̀kan. Yahaya Bello, wọ́n bá sọ̀rọ̀ 12 billion àbí 11 billion jò ní tẹ̀ríntẹ̀rín ní fi ń lọ kóòtù, tẹ̀ríntẹ̀rín ní fi ń padà. Nàìjíríà nílùú tí ò lójútì, ká lójútì sí wà bàjẹ́, ó ti di mọ́líkì, ó ti di routine. Nígbà tẹ́nìkan bá ní ₦50 billion lọ́wọ́, $15 billion, $20 billion, $50 billion, ẹ wo iye life tí yẹn lè touch positively. So with that, bóyá Nàìjíríà ò lè jí kúrò nínú oorun wọn. Then n tí wọ́n wá lọ sókè òkun, owó tán kó jọ yẹn, wọ́n á lè invest ẹ̀ sí Nàìjíríà.
My darling, my darling brothers and sisters, you can gather ₦7 million, invest that in Nigeria, you will make your profit and grow. 7 million, 8 million, ₦10 million is not small money o. Tẹ́ bá kó lé business ní Nàìjíríà, máa succeed pẹ̀lú ẹ̀. Let's build our country to become great like America. Let our country be envy of others, that they will be dreaming of coming here, coming to Nigeria. I want to go to Nigeria. I want to go to Nigeria. Ẹ̀yin wèrè tá a ní nílé ìjọba tẹ́ ẹ jó lóṣèlú, ìjọba tí yín ń kówó pamọ́, tẹ́ bá ti kú, ẹbí ọmọ pẹ́ ẹ ní. Àwọn kan ní ó padà jẹ gàba lé lórí, àwọn kan ní ó padà ná tọ́rẹ́ ẹ̀ ṣe will lẹ̀, ẹ̀ dẹ̀ declare asset yín, ẹbí ọmọ yìí tẹ́ ẹ ní gangan. Ntí side chick mọ̀, ntí ìyàwó lé mọ̀, ntẹ́gbọ́n mọ̀, ntí majority wọn mọ̀, ṣùgbọ́n tí wọ́n lè ní access láti gbà ńgbà tẹ́ ẹ bá ti kú tán, because kò sẹ́ni tí bá ní kọ check. Wọ́n bá bá ọkọ ta ní ọ̀sán yẹn, ìwọ ló ti kú yìí nínú sàárè. Ẹgbẹ̀lẹ́mùkú owó ló sì wà ní báńkì tó lè ṣàwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní family ẹ lóore, tó lè ṣàwọn ọmọ rẹ gan lóore. Lóòótọ́ ti deposit tó lè ṣe wọ́n láǹfààní sínú account kálukú wọn o, bọ̀tò owó tí wọ́n nìkan kó àpò ní, ó lè bọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ó lè pèsè iṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ó lè tún ọ̀pọ̀lọpọ̀ hospital ṣe, ó lè repair ọ̀pọ̀lọpọ̀ schools. Wake up call tí deportation yìí yẹ kó mú wá fún wa ní Nàìjíríà nìyẹn. Stop thinking of japa. Stop thinking of relocating to another country. Let's build this country. Let's question our leaders together. Let's seek for the breakdown of this country, abi break up of this country, even if no permanent breakup. Let's do the temporary one. We can turn Nigeria to United States of Nigeria. Let every state manage their own resources, generate their own revenue. Let them maintain their states. Ibi tó lè dé Nàìjíríà ti lè dá nìyẹn. Gbogbo state kọ̀ọ̀kan, wọ́n manage resources wọn, wọ́n á lọ́lọ́pàá tiwọn, wọ́n á ní company tiwọn, kálukú ó padà sáàyè ẹ̀. Yẹn bá fẹ́ dúró nínú state míì, yóò maintain law and order. Kálukú ó manage state ẹ̀ bó ṣe fẹ́. Àwọn tó fẹ́ sàríà lókè ọ̀yà, wọn manage sàríà wọn. Àwa tá a fẹ́ education, bí a face education. So positive effect tó máa ní fún wa pọ̀ ju negative effect tó lè ní lọ. Lo and behold, àwọn tí wọ́n lè deport, tán bá ti ń dé bí wọ́n máa jẹ́ẹ̀lì mọ́lé, ilé nílé wọn, wọn ò lè lọ́sẹ̀ kan lé tára wọn fi mọ́lé. My best advice for them is to not spend anything when they come back home. Ẹ má ṣe kíni, ẹ má nà ṣíṣì, ẹ má nà kọ́bọ̀ fẹ́nìkan kan gbà tẹ́ ẹ bá délé. Ẹni bá wá kí wọn kú kíkí, ẹ jẹ́ kán kí kálukú padà sílé wọn. Tọrọ lẹ mú bọ̀ ni, kọ́bọ̀ lẹ mú bọ̀ ni, business wo lẹ́ fi ṣe tẹ́ ẹ̀ fi ní dẹni àná, tẹ́bi òfin ní pa ẹ́, tẹ́ ẹ̀ fi rántí pé àwọn lè ń kò l'Amẹ́ríkà, ṣùgbọ́n tí yóò tán tí yóò ta èso tó bá igi tó bá léso lórí lọ́mọ aráyé máa ń sọ̀kó sí. Ẹsẹ̀ gìrìgìrì ńlẹ̀ à ń jọ̀fẹ́, à ń jọ̀fẹ́ kú ààrẹ nìkankan. Bọ́n bá wá ń kí ń tẹ́ bá ń fún wọn lówó, níjọ́ tẹ́ bá rí fún wọn mọ́ ni wọ́n bẹ̀rẹ̀ nu ẹ̀gàn lọ́dọ̀ yín, ni wọ́n bẹ̀rẹ̀ nu ẹ̀gàn lọ́dọ̀ yín. Oore ọ̀rẹ́ wa tó dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò lówó kankan lọ́wọ́ mọ́ o. Ǹjẹ́ òun ló ta Amẹ́ríkà dé náà? Kí wá ló ń ṣe l'Amẹ́ríkà? Ayé wọn ti bàjẹ́, Amẹ́ríkà wá dá wọn padà. Ẹ má gbàgbé o, ẹni ọ̀sán ni dolórí burúkú ní kọ́kọ́ fi bù ni. Àwọn ẹlẹ́fún lówó tán o. Ẹ dẹ̀ má gbàgbé pé aláṣà kan ní Nàìjíríà, bó o bá ń ṣoore fún 9 days, ọjọ́ kẹwàá yẹn tó wàá ṣoore, ó ṣoore rí ni lójú ọmọ Nàìjíríà o.
So the earlier the better. Bẹ́ẹ̀ bá ti dé, ní tí bá ń bẹ lọ́wọ́ yín, ẹ̀dì mọ́wọ́ pínpín pé owó kan ti ń bẹ lọ́wọ́ alábàáhùn táwọn ni òkèlè tí ń bẹ tó bọ́ sẹ́nu abọ́lárìn wáyé, ó ti wọgbọ́ àwọ̀rá. Ẹ̀ ń bá wa kí n tó fi gbólóhùn kí ẹ̀yin náà fi gbólóhùn kí wọ́n padà. Báwọn tí ń bẹ nílé bá wá jèèyàn gidi, bẹ́ẹ̀ bá ti ń délé, ẹni tí ó ságẹ̀dẹ̀ wá, ẹni tí ó gbòlùbọ́ wá, ẹni tí ó bu gàrí wá, ẹni tí ó gbépo pupa wá, lára àwọn nǹkan tá a fi ṣèyàn lóore nu tí máa ń jọ aráàlú èbó lójú, àbẹ̀ni tó bá ẹsẹ̀ dé láti ilé òkèèrè, àbẹ̀ni tó bá ní depression, ẹni tí wọ́n deport wálé tí inú ẹ̀ ò dùn, kí láà fi dùn nínú bá a mọ rírì ẹ̀. So àánú Ọlọ́run ní fẹ́ nìkan ọ̀kan wá sílẹ̀. Ẹ jẹ́ sáré tọrọ ìṣẹ́jú 2 nínú ìṣẹ́jú yín. God bless you.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sásìkò sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ ní, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, Ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwem, it can never be like Godwem. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. So wàhálà àti ìdààmú ò ní dé bá wa o. Ó relé kò délé, ó roko kò dóko, ó toko òròkò dóko, òrókòso ò ní jẹ́ tiwa lágbára Ọlọ́run. Ẹni ọba rí tíntín ní ìdààmú yóò mọ bí ti ṣe ni. Tó bá wo fídíò bí táwọn ọlọ́pàá Amẹ́ríkà ti ń lé àwọn àlejò tán ti ń lé wọn, ẹ̀rọ Ọlọ́run wọ́n bọ̀ o. Sì náà lọ deposit àwọn ọlọ́pàá sí supermarket, àwọn shopping malls tí wọ́n mọ̀ pé àwọn immigrant ti ra nǹkan tán ti ń shop, tán ti ń ṣe shopping. Majority náà wá tẹ̀dí mọ́lé báyìí, wọn ò jáde. Nígbà tí mọ́tò ọlọ́pàá bíi 40 tán bá ya dé restaurant kan, táwọn ọlọ́pàá wá kiri mọ́lẹ̀ tán lé àwọn èèyàn, kò sí bó ṣe mèrè sá tó, ò lè sá mọ́ ọlọ́pàá Amẹ́ríkà lọ́wọ́. Tó bá lè sáré bí ẹtu òbèjé ló fi sá òpó náà kankan tó mú ọ. Bó bá lè sáré tó bẹ́ẹ̀, bó bá jẹ́ pé o lè sáré lólímpíìkì ló fi sá òpó náà kan kọ́wó tó bá ọ. So Ọlọ́wọ́ bá wa pẹ̀rọ̀ sí Trump lọ́kàn o, yóò change mind ẹ o. Gbogbo àwọn tí ò ní document, to the best of my understanding, wọ́n lè screen wọn kí wọ́n yọ èpò kúrò nínú àlìkámà, kí wọ́n yọ àlìkámà jáde kúrò láàrin èpò, kán dẹ̀ fún wọn ní document, proper document. So àwọn èèyàn ò lè nífọ̀kànbalẹ̀, iṣẹ́ ò lè tẹ̀síwájú níbi tí wọ́n ti fẹ́ kúrò. So tọ́lọ́n bá dẹ̀ wá sọ pé dandan ìràwé ìdájọ́ ilẹ̀ kó sùnà náà ni, ìgbàkigbà tí ẹ bá délé, ayọ̀ ni yóò jẹ́. Gbogbo òkú lọ yín, Ọlọ́run ó dá padà ńlọ́pọ̀ lọ́pọ̀. Now, advice fún government: ọ̀nà méjì níjọba ti máa respond sáwọn tí ń bọ̀ yìí. Wọ́n gbọ́ tí federal government sọ pé àwọn ti arrange láti welcome wọn. Welcome nìkan kọ́ ni wọ́n jẹ o. Kì í ṣe Ọbásanjọ́ à ń ṣe ìkìláfẹ́ o. Tán players gba cup wálé, tó Ọbásanjọ́ lọ ń bọ̀ wọ́n lọ́wọ́ lásán láì fún ẹlẹ́bùn kankan. Eléyìí kọ́ la fẹ́ o. Tẹ́ bá welcome wọn tán, ṣé ẹ ti ṣètò owó kalẹ̀ fún wọn? Mélòó ni wọ́n? ₦5 5 million, ₦2 2 million ò tí ì pọ̀jù fẹ́nì kọ̀ọ̀kan wọn. Wọn ò ní lọ́kàn láti wá da àlàáfíà orílẹ̀-èdè yìí rú, wọn ò ní lọ́kàn láti wá ní wá lára. Ìjọba ibi tí wọ́n wà ló sọ wọ́n dà bẹ́ẹ̀. Kí wọ́n má fìrònú ṣera wọn léṣe. Kí ni ìjọba àpapọ̀ ní lọ́kàn láti fún wọn? Ìjọba state ẹnì kọ̀ọ̀kan wọn, bó bá ṣe ń dé state wọn, kí ni ẹ̀yin governor ní lọ́kàn láti fún wọn? Welcome nìkan ò tó. Ní tí yóò stabilize wọn, tí yóò fẹsẹ̀ wọn múlẹ̀ ńgbà tán dé, tí wọ́n fi ní kábàámọ̀ páwọn wálé. Àwọn nǹkan tá a fẹ́ lọ́dọ̀ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ nìyẹn. Àwa tá a wá jẹ́ èèyàn wọn, tá a járàlú wọn, wọ́n bá ṣe ń dé, ká mọ̀ pressurize wọn lórí kí ló mú bọ̀. Wọn ò ní mú nǹkan kan bọ̀ fún wa o. Wọ́n ti wà kind sí wa. Ọ̀pọ̀lọpọ̀ ní wọn tí ò wà kind sí wa, tí ò fi nǹkan ránṣẹ́ lé ọ̀hún òjọra ni o. Kò tí ì kán símú ni, ò tí ì jẹ́ kó kán sẹ́nu, wọn ò gbàgbé ilé. So with that, n tá a bá lè fi mú wọn wà comfortable nílé, let us do it for them. Ẹ̀yin tẹ́ ẹ máa ń fọmọ́ fún yàn kán máa mú lọ sékòó, tẹ́ ẹ lè fọmọ léèyàn lọ́wọ́ kán mú lọ sí Amẹ́ríkà, ẹ má gbàgbé láti fà àwọn ọmọ tí wọ́n máa pọnmi fún wọn, tí wọ́n máa bá wọn fọṣọ ńgbà tán dé, tí wọ́n máa dáná oúnjẹ fún wọn ńgbà tán dé. Let them feel comfortable. Epo pupa ó ní nǹkan púpọ̀ tó máa ṣe láìfọ̀ ẹ̀dá. 4 litres nísìnyí, wọ́n ti ń tà ₦12,000. Àmọ́ bí tá à ń lọ, 11,000, 12,000, mọ́ gbọ́ bí 13,000 ẹni kò wọ́n débẹ̀ rí o. Ẹ̀wù bí abálẹ̀ ayé ara wa dé. So Agolo Bournvita kan, báwọn ọmọ mi ṣe sọ láyé àtijọ́, ń fọ lọ́wọ́ Bournvita epo kan, agolo Bournvita kan níbi tó máa dé. Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ iṣu, èlùbọ́ pákí ó níbi tó máa dé. Gàrí abọ́ 4, abọ́ 5, abọ́ 10, ọ̀ sọ pé bí ń pa wọn o, but let them feel comfortable. Kan tó bẹ̀rẹ̀ sí ní máa ronú nínú tọ́rọ́kọ́bọ̀ tó bá wọn dé, ẹ̀jẹ̀ àkọ́kọ́ mọ̀kàn wọn balẹ̀. No condition is permanent. Igi tá a bẹ́ lórí yóò sọjí padà bó bá ti gbóòórùn omi. But ẹ má jẹ́ ká jẹ́ kílẹ̀kùn wọn máa ró múwámúwá nìkan, ẹjọ́ náà máa ró gbà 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 lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àánú Olódùmarè ò ní fi gbogbo wa sílẹ̀ o, ìdààmú ò ní dé bá wa, yọ̀rọ̀ wá lọ́rùn gbẹ̀dẹ̀ ní dẹ́kókò lágbàlá, ìgbé ayé wa ò ní nira. Akandọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi lẹ́ẹ̀kan sí nínú máa lè padà bọ̀ ọ̀ràn míyàn ajáwó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ gbọ́dọ̀ bá gbọ́ kí baba la baba ọlọ́run ṣe. Mo kí n pẹ́ kó àmì tìbà, mo kí n pẹ́ kó àfaradà. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Kò náà ní nǹkan kan láti subscribe sí, kò ní já lówó, kò ní já ní data. Bí ẹ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ̀mẹ́nẹ̀. Àjò àṣẹ o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 7048912 729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.